Síbẹ̀ ọ̀yà Sanwó-Olú ọgbẹ́mi náà síbẹ̀, wọ́n wá gbé jáde wípé kọ́ máa lọ tà ní 1,000 pé ọ̀n wá campaign. Ẹ̀ rí i pé orí yín dàrú.
Àkóbá àdábá, ọlọ́run má jẹ́ a rí. Èmi ò mọ nǹkan kan nípa sticker tí wọ́n ní wọ́n ń tà káàkiri ní ₦500, tí wọ́n ní wọ́n gbé àwòrán Tinubu, sticker ńlẹ̀ ń wò yìí, tí wọ́n gbé Shettima, Sanwó-Olú gómìnà ìpínlẹ̀ Èkó àti MC Olúọmọ fúnra rẹ̀. Sticker ọ̀nà wà rè ń tà fún àwọn oníkẹ̀kẹ́ márúwá ní ₦500. Ẹ̀rí sticker ńlọkùnrin fẹ́ lẹ̀ máa ra ní lára kẹ̀kẹ́ márúwá yìí, tí oníkẹ̀kẹ́ sì ń pariwo pé dákun má lẹ̀ kíní máa ra kẹ̀kẹ́ mi sórí rẹ̀ ò burú. Irú nonsense wo ni ìgbà wo rádaràda ìbẹ̀rẹ̀ nípínlẹ̀ Èkó? Fọ́nrán yìí iná ti ń dá wọ̀kúwọ̀ lẹ̀ láti bí ọjọ́ bíi mélòó kan. Òun ni MC Olúọmọ tó jẹ́ alága àwọn mọ́tò àti gáràjì lẹ́kọ̀ọ́, tá a mọ̀ sí Alhaji Musiliu Akínsànyà, òun ní ń sọ fún ẹ pé bẹ́ẹ̀mi ọtí ẹ̀ wàá ta sticker, irú sticker rádaràda ẹ̀ ní wàá máa ta. Ẹ wo, bẹ́ẹ̀ bá rí ẹni tí ó ká mọ́rú nǹkan báyìí, ẹ dákun, ẹ lù wọ́n dáadáa, kẹ́ ẹ fi wọ́n jófin, kẹ́ ẹ kó wọn lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Èmi ò mọ nǹkan kan pa rẹ̀ o. Ó dàbí ẹni pé iṣẹ́ àwọn agbódegbà, iṣẹ́ àwọn kọlọ̀rọ̀sí, iṣẹ́ àwọn ẹgbẹ́ alátakò ni tí MC Olúọmọ sọnù. Ó ní ìmọ̀ nǹkan kan o. Bẹ́ẹ̀ bá rẹ́ni tó gbé sticker wá sọ́dọ̀ yín, àwa ti ṣèwádìí, a rí i pé irọ́ ni. Ńbo wá ni sticker ti wá? Ọ̀rọ̀ yìí kò yé wa rárá rárá. Ṣé wọ́n wá dá ọgbọ́n sticker ní kọ́lọ́run ó ṣàánú wa? Yorùbá Report náà ni ẹ̀gbọ́n tí MC Olúọmọ sọ.
Síbẹ̀ ọ̀yà Sanwó-Olú ọgbẹ́mi náà síbẹ̀, wọ́n wá gbé jáde wípé kọ́ máa lọ tà ní 1,000 pé ọ̀n wá campaign. Ẹ̀ rí i pé orí yín dàrú. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ lórí social media rí nílé ayé mi, but eléyìí ẹ lè blackmail wa ní Nàìjíríà, because ọgbọ́n lẹ lọ dá lẹ́fi ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ní adúrú mi. Àní pé kọ́ mú sticker pé kọ́ máa tà ní 1,000. Ṣé bí pa wá ni àbí àìrí owó fi ṣe ìkànnì? Irọ́ lẹ̀jẹ̀ ń pa, ẹ̀yin ọ̀tá, irọ́ lẹ̀ ń pa. Ṣóyè yín sí ibi tá a bá máa dé, a máa dé bẹ́ẹ̀. Aṣíwájú ló ní president yẹn ń ṣeré ni agbọ́rọ̀ lórídùmarè. Aṣíwájú máa dé president yẹn. Kò sọ́gbọ́n tẹ lè dá, kò sí nǹkan tẹ lè ṣe ní Nàìjíríà yìí, àwa ló kàn. Ẹ ti understand? Ẹ mọ̀ pé èmi ò ṣe fídíò rí. Ẹ ti understand? Gbogbo ibi tẹ bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ nà wọ́n wọ station. Ẹ̀yin tẹ bá ti rí sticker lọ́wọ́ ẹ̀ tó bá ń tà pé park and garage ni, ẹ nà wọ́n wọ station. Kẹ́ pè nọ́mbà mi 08037168492. Ẹ pè wá àbí kẹ́ text wá pé ti monitor ọ̀hún. Ẹni tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má sọ wá lórúkọ burúkú, olè níyín. Bóyá yín yíbò àbẹ́yìn kan ló ń dọ́gbọ́n sí i, àbẹ́yìn kan lẹ̀ ń dọ́gbọ́n, bóyá ẹ̀yin opponent, bóyá ẹ̀yin PDP lẹ̀ ń dọ́gbọ́n. Ibi tá a bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe ẹ ti understand sí. Lagos State wá dẹ̀ ní kò ń ṣe àrùn ojú. Tá a bá ti rí iṣẹ́ tí gómìnà wa ń ṣe ribiribi ní Lagos State, ṣó ti yẹ yín sí? Àwa la ní second time, kò sí nǹkan kan. Ẹ ti ọ̀rá gbogbo àwọn tó bá ń lọ dọ́gbọ́n, tó ń gbé fake rumour, tẹ́ ń lọ ṣe nǹkan jáde, tẹ́ bá ti rí ìkúrú nǹkan bẹ́ẹ̀ yẹn níta, ẹnà wọn wọ station. Ó lè jẹ́ àwọn ọ̀tá ni, because gbogbo ẹ̀ láti ṣèwádìí, àmọ́ ibi tó jẹ́ ààrẹ nìtì, ibi tó sọ àti débẹ̀ nísìnyí, gbogbo wa ṣẹ̀ṣẹ̀ wọ state ìsìn. Ibi tó bá ti rírù kan bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ mi lọ́kùnrin lóbìnrin, ẹ jọ̀ọ́, ẹ bá wa lu onítọ̀hún wọ station, kẹfọ́ ọlọ́pàá ààrẹ sẹ́yìn.